Welcome back to Yoruba TV. If you're new here, you're welcome. Kindly click that subscribe button on your screen. Click the thanks button on your screen. Like, comment, and share this program. Ẹ̀yin èèyàn mi, ṣàlàáfíà ni mo bá yín. I want to use this medium first to appreciate everybody that gave us stars yesterday. Gbogbo ẹ̀yin tẹ́ gbọ́ wọlé star, gbogbo ẹ̀yin tẹ́ wọlé, gbogbo ẹ̀yin tẹ́ comment, gbogbo ẹ̀yin tẹ́ like, gbogbo ẹ̀yin tẹ́ share. God bless you all. Thank you for always listening, supporting, and being there for me. God bless you. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ once again. On this Mohbad case, you can see from my title, I said, I am exhausted. If I want to be honest with you, I have watched over 100 videos today. Just imagine, my head is just buzzing. Like, you have to watch from here as a speaker, and you have to watch from there. So go see in between. You have to watch from the left side, from the right side. You have to watch the gbasgbos. But at this point, I think it's safe to say that everybody is using this Mohbad case, Auntie Iyabo's case, and all these things of group chat to make money. It's safe to say that. I'll give you an example. VDM has cashed out a lot since he started this group. Now he said he wants to stop. Hello, Mommy Olabode, welcome, ma. Please, VDM, don't stop. Oh. You will start wàhálà. Ṣé mo pé mo ṣì ń ṣe show yìí láàárọ̀ ni pé ọmọkùnrin máa bẹ̀rẹ̀ wàhálà. Ó máa wá dáàrin. Tí ó bá ti favour ẹ̀, ó máa cut ẹ̀, ó máa padà. It is safe to say that VDM will just bring matter. Ṣé I understand? Only starting kò kì í ní finishing. Mo ti sọ fún yín. But now that Portable don sing on top this group chat, VDM don cash out on top this group chat, everybody don cash out. Àwọn kan tó tiẹ̀ tún ṣe threesome lórí group chat yìí, wọ́n tún ti ṣe donation lórí group chat yìí. I think it's high time for us to do some adverts for Aunty Iyabo. Kó má jẹ́ pé àwọn ló máa lose. Torí everybody is winning now. To promote that Labake Olododo for people to know that Aunty Iyabo ní fíìmù tó ń show in cinema as we speak worldwide. Labake Olododo. Ẹ jọ̀ọ́, ẹ bá mi type orúkọ ẹ̀ síbẹ̀ yẹn. Labake Olododo is showing in all cinemas worldwide. If everybody can cash out, so can Aunty Iyabo too. Labake Olododo, please, somebody should just write the name for people that doesn't know. It's showing in all cinema. Buy one America, buy one in London, buy one in Canada, buy one in Nigeria, anywhere you can be. Labake Olododo, showing in all cinema. A movie by Iyabo Ojo. Bẹ́ẹ̀ni, if you guys think that you just want to use somebody to make money, the same thing. No, Aunty Iyabo too, she supposed cash out on top this matter, on top this group chat now. Now she dey drag pass on this group chat. So she too, she supposed cash out. God bless you, Mommy Rachel. Thank you, ma. Labake Olododo, that is it on the screen. Showing in all cinema worldwide. With that being said, VDM is just a drama queen. Hello, Mommy Fumilayo. Welcome, ma. VDM is just a drama, drama queen. He feeds on attention. Mo ti sọ kíní fún yín. Mo ní bó ṣe máa bẹ̀rẹ̀ gbúrúrú. Now he's saying he's not going to show the group chat. He's not going to, he want to move on from the group chat. You started this, but this does not favor you because this now expose you more. Gbogbo nǹkan tí D1 ti ń sọ látijọ́ yìí, this now make us understand that iná ń bẹ lórí òrùlé, àfiná sórí òrùlé sùn ni. So ìgbà tí ò favour ẹ̀, kẹ́ tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ó tún ti lọ́ ń rẹ́ sókè wèlé ni. The result of their rubbish. I swear, ó tún ti lọ́ ń rẹ́ sókè wèlé. VDM knows how to play with our brain as Nigerians like a ping pong. Now he said he's not talking about the group chat anymore. He wants to move on. That he too, he want to accept that it was the nurse that kpai Mohbad. And I was over here for the past 2 days and people were dragging me. But didn't I hear what VDM say? Didn't you hear what VDM said today? Which is the day 5. He didn't even play the chat. He said he's no more playing the chat anymore. Ṣé bí mo ti sọ fún yín?
Because he did not get the reaction he was expecting. Because we Nigerians, we decoded everything. Ṣé ti rí nsìn? Ó kàn fẹ́ bayé àǹtí Ìyábọ̀, Priscilla, ó fẹ́ bayé àwọn ọmọ ọlọ́mọ jẹ́. Ṣé rí society tá a wà, I think it's high time we should think for each other. Ká má sọ pé ẹni tí wá torí lẹ́yìn nǹkan tí, hello mummy Olúwatóyìn, welcome ma. Lẹ́yìn nǹkan tí VDM ṣe, I don't think anybody can come and claim themselves to be Messiah. VDM went from activist to defamation. Àbí ṣé mo parọ́ ni? Ìgbà tó wá sórí social media, "Ah, I am a man of integrity. I did not monetize my page. I did not want any brand advert. I'm just here to help the people." This is your word against you. Me, rarabu fún ẹ. I am here to help the people. I love the people. I want to collect anybody they've scammed. I will fight for them with my money. I don't need contribution. Then NGO came into place. 300 million, no be beans. NGO ṣì wà ńlẹ̀, kò rí nǹkan kan ṣe pẹ̀lú 300 million yẹn. Ó fẹ́ gbé bẹ́ẹ̀ ni o. Ẹ tún kọ ọ́ sílẹ̀, ẹ sọ pé mo sọ bẹ́ẹ̀. VDM fẹ́ gbé owó yẹn bẹ́ẹ̀ ni. Ó ti try ẹ̀ lẹ́ẹ̀kan, wọ́n ká ni. Ó ti gbé 20 ń bẹ́ẹ̀, wọ́n ká ni. Ó wọ́nà láti gbé owó yẹn high lẹ́ẹ̀kan, ó dẹ̀ máa disappear. Á ti wẹ̀ sí lọ́wọ́. Then to now to VDM monetize all the pages. Ṣebí ìgbà yẹn ó máa ń sọ pé Instagram nìkan lòun ní, òun ò ní Facebook. Ó ti ní Facebook, Instagram, YouTube, TikTok, Twitter, gbogbo ẹ̀ is monetized. Ṣe é rántí? Ṣé wọ́n update yín pé òun ti monetize gbogbo page? Ó ti gba 300 million NGO money. Now he has now moved again to defamation of the people. He wants to turn himself into a mini god to destroy people's life. By all means, mo wo show kan kí tó bẹ̀rẹ̀ kínní. Ẹni yẹn sọ pé, "Who is VDM? Impact wo ló ti ṣe nílé ayé? Kí ló ti fọwọ́ ẹ̀ achieve?" This guy was known for selling his gbola to a man because kò fẹ́ fọwọ́ ṣiṣẹ́. Ó sọ story ẹ̀ pé gbà táwọn wà ní kékeré, àwọn lọ máa ń jí adìyẹ aládìyẹ, jí àgbàdo alágbàdo nu farm ìgbà tí ò sí nǹkan kan. Im papa fail am, im mama fail am. Mama just born pikin, no money to train them, then they steal. Kí lẹ expect? Ó ti ń jalè láti kékeré, ẹ wá kó 300 million sínú account ẹ̀, mo dáwó ń bẹ̀ o. Ó máa gbé rọ́njọ́ kan ni, ẹ tún lọ kọ́ sílẹ̀. Ẹ ṣe ń dè. Ṣé bí VDM ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú wa ni? I want NAFDAC to check all the creams, all the this thing and this that. Is this the way he started with us? Was this the agreement? I don't want money from anybody. I don't want to be known. I'm from the gutter. I roll in the mud. The yàrá of two kini, two shoes. Do you see the rack now? Did you see the roof? Did you see everything? He played us. He played on our intelligence. Ó fi brain wa gbá ping pong dáadáa kó tó jú wa lẹ̀. Ó dẹ̀ ti make it. Go and see what Iyabo has done. Tí ó bá ṣe pé society wa ó ti bàjẹ́ ni. Ẹ lọ wo gbogbo nǹkan tí Iyabo ti ṣe. Ìgbà tí Iyabo ti ń, mo ní Iyabo ó ní àwọn ọmọ tó ń rán lọ sí yunifásítì bó ṣe wà yẹn. Àwọn kinní ẹ̀ ní mọ̀. Tẹ́ bá àwa tá a jẹ́ speaker, àwa máa ń túṣu désàlẹ̀ ìkòkò ni. Nígbà tí Iyabo ti ń ran èèyàn lọ́wọ́, wọn ò tí ì bí VDM tó wá kápá sókè tó lóun ga jù Iyabo lọ lẹ́ni. Ẹ sọ fún mi pé kí wọ́n ní gbogbo owó tó fáwọn èèyàn, wọ́n ló ní percentage tó ń gbà padà every month. Kí wá ní ìwúlò VDM? Kí ló ti ṣe? Kí ló ti ṣe sínú society? Òun ló dẹ̀ fẹ́ wá máa mú àwọn èèyàn down lẹ́yọ kọ̀ọ̀kan. Ó fẹ́ sọ̀rọ̀ àìdí mí. Ìwọ tó jẹ́ pé o ò fọwọ́ ẹ̀ ṣiṣẹ́ rí, o ò lè fọwọ́ ṣiṣẹ́. Thank you, Mummy Bọ́lá Adéwùmí. Thank you, ma. Bí àlọ́ bá lọ, àbọ̀ ń bọ̀. Iyabo case will be, he will laugh, he who laugh life will laugh. God bless you, ma. Reaction tó fẹ́ látọ̀dọ̀ wa, ó rò pé bóun ṣe gbé group yẹn, bóun ṣe máa manipulate wa. Baby ti ṣẹ́jú VDM.
Àwa náà máa gbà bẹ́ẹ̀ without questioning. For everything you say, we question now. Ìwọ ló dẹ̀ ti ṣí portal yẹn sílẹ̀. Now you said you are not bringing the chat. You have to. Because you told us wípé nínú ẹni nǹkan tó sì sọ lẹ́nìí, ó sọ lánàá pé I don't want to bring Iyabo's chat. Ẹ̀dẹ̀ yẹn manipulation game nìyẹn. Number two, ó tún sọ lẹ́nìí pé tẹ bá rí bó ṣe báyé bàbá Mohbad jẹ́, ṣe bí gbogbo nǹkan táwa expect kó gbé jáde ni. Wọ́n báyé bàbá Mohbad jẹ́ nínú group, ó ṣe gbé jáde. Why don't you show the Iyabo's chat? Why don't you show ibi tán ti báyé bàbá Mohbad jẹ́? Show it now. Wọ́n manipulate ni, bọ́n ṣe máa manipulate ni. Àwa máa ṣe irọ́ ni, kò ní nǹkan kan lọ́wọ́. Ẹ jẹ́ ń burst bubble yín, àṣírí ti tú o. Ṣé ẹ rí show tiẹ̀ ti pọ̀ jọ pẹ́lọpẹ́ mọ́ mi tún sí pi. Bọ́n ṣe send update yẹn sí orí comment mi báyìí, ẹsẹ̀kẹsẹ̀ ni mo lọ wá show yẹn jáde. Ẹ jẹ́ wá sọ fún yín nǹkan tó ṣẹlẹ̀. Ẹ jẹ́ ń sọ ìmọ̀ mi, ẹ jẹ́ ń kà á bí wọ́n ṣe comment. Wọ́n ní àṣírí ti tú bí group chat yẹn ṣe leak, in case ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ̀. Normal now, Yorùbá bá fún ah, ẹ wo, ẹ má bínú. Yorùbá yẹn le, mi ò gbọ́ Yorùbá lọ títí. Time is coming that nobody will contribute to anybody that needs money any longer. Kì í ṣe owó nìkan. Kì í ṣe owó nìkan. Tán bá tún pa èèyàn kan àbí wọ́n bully èèyàn kan, ta ló máa sọ̀rọ̀? Àṣírí bí gbogbo group chat yẹn ṣe leak sọ́wọ́ VDM. VDM sì máa ṣẹ̀wọ̀n. Ẹ tún lọ kàn yẹn lẹ̀. Ẹ sọ pé ẹlẹ́yà tẹ́mù ló sọ fún yín bẹ́ẹ̀. Ẹ gbọ́. Ṣé mọ̀ pé mo sọ pé wọ́n bí èèyàn kan nu chat yẹn ló betray wọn? Mommy Tosin Spice said they were not betrayed o. K Solo is a member of the group who was picked up by Naira Marley based on defamation. So the police arrested K Solo and his phone was seized. Wọ́n seize the phone ẹ̀. Ṣé mọ̀ pé táwọn ọlọ́pàá bá ti gbéyàn, wọ́n máa ń seize the phone ẹni yẹn ni. An officer released the detail of the phone to Naira Marley, who now passed the information to VDM to use it for sabotaging. He paid nobody 20 million. All this is mind game. Hello, Mommy Olabisi, welcome. I'm going to go to that direction. Wọ́n ní wọ́n arrest K Solo ni. Ṣé rí pé VDM lè parọ́ kókú jí? Bọ̀bọ́ yìí ń parọ́ right in front of us. A dẹ̀ ń gbà bẹ́ẹ̀. Òun kọ́kọ́ parọ́ kan fún wa pé Ìyábọ̀ ló pé òun. Ah, you are, ah, Mr. Ẹ má bínú sir. Ìyábọ̀ ló pé òun tó invite òun pé òun fẹ́ rí òun. Until ìgbà tí Ìyábọ̀ debunk ẹ pé ìwọ ló rányàn sóhun. As abiyamọ. Ìyábọ̀, nǹkan tí mo fi máa sọ pé you got Ìyábọ̀ wrong. Peter àbí PTL, ó yá máa wọnú ṣáláńgá lọ bá àwọn ọmọ mi ẹ̀ ń bẹ̀, máa lọ nu cemetery bẹ̀ yẹn. Ó ní Ìyábọ̀ pé òun. Ṣebí nǹkan tí VDM fẹ́ ro ẹ̀, èmi ò ń ràràbù fún yàn. Kò ní ìdíkẹ́ wá máa ṣépè bí báyìí. Ẹ lọ get fact yín right. Tó bá yẹ pé a lè pray, a lè play abẹ́ẹ̀rí Mummy Rachel. Tó bá yẹ pé a lè play ẹ̀ ní, n bá play ẹ̀ fún yín, but ó wà lórí kinní náà. Gbogbo fídíò ẹ̀ wà lórí social media all around. Ó ní Ìyábọ̀ pé òun, pé Ìyábọ̀ ló sọ pé òun fẹ́ meet òun. Irọ́ ni. Ìyábọ̀ sọ pé ó rányàn sóhun ni. Exactly, sir. Abẹ́ẹ̀rí ni. Be calming down, listen and contribute. Mo like kinní gan. Ṣé mọ̀ pé criticism náà gbogbo wa ń learn náà ni. Gbogbo wa ń learn lórí criticism. VDM sọ pé Ìyábọ̀ pé òun. Ìgbà táṣìírí máa tú, Ìyábọ̀ sọ pé òun kọ́ lòun pè, VDM ló rányàn sóhun, tóun dẹ̀ wò ó pé àṣàgbàlagbà, ó yá, jẹ́ a lọ. Ìgbà tí ò di nǹkan kan mẹ́rù ẹ̀ pé jẹ́ a lọ. Bó ṣe invite Ìyábọ̀ náà ló invite Tonto Dikeh o. But Tonto Dikeh jẹ́ èèyàn kan tó jẹ́ pé kò rányàn. Wípé ìwọ ọmọ lẹ́lẹ̀ yìí. At the end of the day, ẹ wo bó ṣe manipulate pé ọ̀rọ̀ tóun àti Ìyábọ̀ jọ sọ. Nísìnyí báyìí, ó tún sọ nínú fídíò tó ṣe lénìí. Ó ní Mr. Paulo, ìyẹn ọkọ àǹtí Ìyábọ̀, I'm going to call you, torí ó ti rò ó pé gbogbo èèyàn bóun ṣe gọ̀ ní gbogbo èèyàn ṣe máa gọ̀. If VDM ever call you and you pick the call, Gbogbo nǹkan tẹ́ ẹ sọ ló máa wá manipulate online. Now ó sáré ń gbé Paulo mọ́ra torí pé ó rí Paulo under Daddy Freeze show. VDM tó parọ́ fún wa pé òun san 20 million fún yàn láti hack group yẹn. Kesolo ṣẹ̀ wá tú àṣírí pé ọlọ́pàá arrest òun ni, wípé gbà tó ń arrest òun, wọ́n seize fóònù, bóyá ibẹ̀ náà ti rí group yẹn tó ti screenshot ẹ̀ sáwọn Marlian, tí àwọn Marlian wá gbé fún VDM láti wá lò láti manipulate the public. Tó dẹ̀ ń sọ kíkankíkan níjọ́ yẹn pé yẹn, "I have everything in my hand. If you remove everything, I pay 20 million to the boys to hack this group. I've been working on it since when I left the police station." Kinikan kinikan. Somebody is lying right in front of us. And torí pé a nífẹ̀ẹ́, I am a supporter of VDM. Ṣe rí lórí eléyìí? Ah, no, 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 no. Tó bá ṣe nǹkan tó dáa lọ́la, ẹnu wa yìí náà la fi máa sọ pé eléyìí tó ṣe yìí ó dáa. But tó bá ṣe nǹkan tí ò dáa, ẹ jẹ́ a lè bá wí. You lie to us twice now. Irọ́ eléyìí báyìí, ṣebí gbogbo yín lẹ rí irọ́ eléyìí? Ó sọ pé àwọn boys ló san 20 million fún. Now àṣírí ẹ̀ tú. Kesolo wá tú àṣírí ẹ̀ tó ló wà ní group yẹn. Ó ní wọ́n arrest o, wọ́n dẹ̀ wọ́n seize phone. Ó ní bóyá ibẹ̀ ló ti leak. So dájúdájú ọlọ́pàá ń ṣiṣẹ́ fún VDM. Gbogbo information tó máa ń gbé jáde yẹn, àṣé àwọn ọlọ́pàá ló ń fún ní information. Ó yẹ kó gbé VDM náà, torí òun náà gbọ́dọ̀ produce ọlọ́pàá. Tó bá yá sí, ó máa sọ pé some people are using the police to oppress other people. So you set some people, some police officer to be working for you, VDM. Tó bá sọ pé òun mọ̀ ọ́ sọ, àwa gan máa bẹ́ẹ̀ bring it back. There are some police officers that are working for you to fin get information about everybody. Oh yeah, you have to make sure Nigeria is good. Are you making Nigeria good yourself? Mo ní ọmọkùnrin manipulate. The same thing you are accusing people of, only the same thing náà tí wọ́n náà ṣe. Ó ti ń sanwó fáwọn ọlọ́pàá kan tó ń gba information èèyàn. Is that not a crime to steal people's information on their phone without their consent? Tẹ́ bá wọrí WhatsApp, wọ́n máa sọ pé end to end encryption. Ó yẹ kán sue VDM kí WhatsApp gan tó bá fẹ́ bá fẹ́ ṣẹjọ́ tó jẹ́ pé ìyá ẹ̀ gan, ẹ̀mí ìyá ẹ̀ máa gbọ̀n. Ó yẹ kí wọ́n sue WhatsApp. No, tó bá yẹ kó hack ẹ̀ ni, wọ́n lè sue WhatsApp, but nísìnyí tí ò hack ẹ̀, ó yẹ kán sue the whole police department yẹn. Wọ́n á kọ́kọ́ gbé VDM náà. Ṣó lè try ẹ̀ ní rule yìí ni? Hello everybody, welcome. Ẹ má bínú, ẹ má bínú o. Mummy Ṣọ́bọ̀wálé, welcome ma. Although it is possible that if the information was sent to the Marlians, probably they pay to get the information, which might be 20 million. They pay to steal, not to get. Oh, Mr. Femi, to steal somebody information without his consent, that is a crime. Another crime is being committed. Wọ́n á gbé Naira Marley ò tí ì rí nǹkan kan. Wọ́n máa gbé again. Wọ́n máa gbé VDM. How is it good to use a crime to solve a crime when you are not even a police? Ìbá àwọn ọlọ́pàá ló lè sọ pé àwọn fẹ́ ṣe kíní yẹn tó máa go undercover. Is VDM a police officer? Can you use a crime as a citizen to solve a crime? It's as simple as kí wá mú kí n sọ pé, "Mr. Femi, I want to know you. Mo dẹ̀ wá hack phone yín." That is a crime. A crime is being committed. Mo dẹ̀ steal information orí phone yín without your consent. That is a crime because I invaded your privacy. Òun rò pé òun nìkan lòun mọ̀rọ̀ sọ. Máa sọ fún ẹ pé tó bá rìn bèbè ẹ̀wọ̀n, wò ó, ayé ẹ̀ máa ta sẹ́wọ̀n yẹn ni. Kó má jẹ́ pé ibẹ̀ ló máa gbẹ̀yìn ayé ẹ̀ sí last last. Gbogbo bó ṣe ń ṣe ẹ̀ yẹn, ó máa wálẹ̀ lára ẹ̀ ni. Ẹ má bínú, ẹ má bínú o. Paulo should not give VDM attention. Thank you, Mommy Mary. God bless you, ma. Or pick any call. VDM just want to cover up for Naira Marley. Nǹkan tí Paulo bá ti sọ, ṣé mo kó ń gbé Paulo mọ́ra lẹ́ni? "Sir, I'm going to take your call. It was because Iyabo, that's why." I don't even know why Paulo go there to go and talk in the first place. Anybody that come out to talk, VDM is going to use what they say against them. That is not justice. You cannot silence people. Ẹ wo gbà tí Jigan sọ̀rọ̀ pé the group is not, it's just to fight for justice for Mohbad. VDM said he should go and screen record everything in the group. Torí pé who is VDM? Ọmọ tí ó kàwé, tí ò ní any impact in Nigeria. Everything VDM become today, we made him that. And he's still a nobody, and we can take it away. Kí ni impact tó ti contribute?
Tó bá ti ṣe nǹkan tí ò dáa lẹ́yìn báyìí, ó ti lọ ń dí sọ́kèwé, ó ti ń rẹ́ sọ́kèwé látijọ́ èkó lọ school o. Ayé àwọn èèyàn ló ń try láti bàjẹ́ o. Sọ́kèwé ló lọ ń rẹ́ lẹ́nìí. Hello, Mummy Ìyábọ̀, welcome ma. Ẹ káàbọ̀ ma. Mo ní it's safe at this point to advertise. Ó fi Ìyábọ̀ cash out ni, torí pé oṣù ti fẹ́ parí, ó máa sanwó ilé, ó dẹ̀ ní girlfriend sí Turkey tí yẹn máa ṣèdí, ó gbọ́dọ̀ send owó surgery. So it's safe for us to advertise Labake Olododo is premiering in all cinema. Labake Olododo, please type the name here. Everywhere you are in the world, ẹ lọ wo Labake Olododo. You want to use Iyabo, Priscilla, and everybody to trend, and you don't want anybody to talk. It's not possible now. Ṣé ti rí bí àṣírí ibẹ̀ yẹn ṣe jáde? They stole the information from Kesolo's phone, and the police, VDM tó sọ pé they cannot use police to oppress people. The police ló steal information tó lọ tà fún Marlian. Ó yẹ kán tún sue gbogbo police yẹn ni. Ah, tó bá jẹ́ pé ìlú yìí, you will sue all of them. Wàá dẹ̀ gbọ́ owó burúkú jáde. VDM gan bèbí ẹ̀wọ̀n ló ti ń ṣeré yẹn. Aunty Paulo should not grant any interview to anybody. I swear. Mummy Ṣọ́bọ̀wálé, nǹkan tèmi náà sọ ni. Anybody that come out to talk as a celebrity, VDM will manipulate what they say. VDM, ẹ jẹ́ n sọ kinní kan fún yín, mo kọ́ lẹ̀ sódà a ní gbàgbé gbogbo ẹ̀. You said when you were insulting Iyabo Ojo, ṣé ẹ gbọ́ mi sìn? When you were insulting Iyabo Ojo, wípé Paulo, which is old enough to be your father or your grandfather, supposed to call you. When you are insulting his wife, Paulo was supposed to call you. But ìyá tó bí ìwọ ò pé ìwọ nígbà tó ń bú àwọn tó dàgbà jù ẹ lọ náà. Ó rí pé ìyá ẹ ò lè sọ̀rọ̀ ni. Àwọn ìyá tẹ́bi ń pa nìyẹn. They never work. Ọmọ ló ń fún wọn bí ọmọ torí pé kọ́mọ lè bọ́ wọn ni. Why can't your own mama call you pé àwọn àgbàlagbà tó ń bú, tó ń insult, kò yẹ kó ṣe bẹ́ẹ̀ sí wọn? You are now saying Paulo is supposed to call you because he's older. Your mama wey born you, did she call you? Wípé nǹkan tó ń ṣe sáwọn àǹtí Ìyábọ̀ kò dáa. You came for them first. You insulted them first. You came for them first. Ìgbà tó dá ẹ lóhùn, o rárá gbà sí. You call them failed actress. Ṣó ti gbàgbé ni? You call them failed actress. Labake Olododo, Aunty Iyabo's latest movie, everywhere in the world, still showing in all cinema. If VDM can think that he can use Aunty Iyabo to cash out at the end of this month, she too, she needs to cash out as well, because at the end of the day, VDM said he's no more doing it. He's no more reading the group chat. Ṣé ti rí nsìn? All this noise is for what? It's for nothing. It's just for him to make money. That's why he was dividing it kele kele. Why can't he come at once and do the show at once and play everything at once? Even if it is 1 hour, gbogbo wa la máa ganu sí now. We will stay there until we see the end of everything. At the end of the day, everything he showed us, what does he prove? Do we find justice for Mohbad? Did we find the cause of pie of Mohbad? Can we take it to court to arrest anybody? He just wasted our time and he used us to make money. He's a content creator. Tí ó bá ṣe pé society tó dàrú, ẹ má bínú in case tí n bá lè ka comment. He's a manipulator. He has seen that the public, they were not buying this news. We are debunking everything he's saying. That is why he stopped it. And that is, he's a coward. He knows the game. He knows when the attention is not favoring him. Immediately we stop it. Now he used Paulo to cover up, to stop it. Paulo, I have to talk to you. Even me, I want to believe. Are you deaf when the coroner inquest said it was medical negligence that kpai Mohbad? You now say, now you, after you don't interview everybody, you now say, even you too, you want to believe that they not kpai Mohbad. Okay, don't believe that. Let's go again to court. Come and prove it in court that it's the group people that kpai Mohbad. An educated illiterate. We are not your mates. We are not. Ká sọ pé ńgbà kan wà àti sùn ẹ̀gbẹ́ fún ẹ. But now that we don't catch you, we catch you for here ní o VDM. Ìyá ẹ ò lè lọ. Hello, Mommy Mary. Welcome, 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 everybody. Mommy Ajibike, welcome, ma. Is it Mr. Olusegun? Welcome. Welcome, everybody. You said why I dey cover my face? Okay, if you want make I remove my face, I beg. Go press 10 billion for my account.
Press 10 billion. Now here I go remove my face. But if you don't get money, I beg fashi. Ẹ ṣáà ń gbọ́ nǹkan tí mo sọ. Ló bá tán. Hello, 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 everybody. Shush. Hello, everybody. I greet everybody. I greet everybody. So VDM is a drama queen. Inside Nigeria, he said, honestly, he thinks too much of himself. He has moved on from Mohbad now to Wike and Abuja Primary School. God bless you. So this whole group where you use cause confusion in Nigeria, where everywhere don't scatter. I don't watch over 100 videos today. You say you won't stop her. You never even say anything. You say you won't stop her. Is that not saying something to us about this boy? You no go stop him or VDM. No, You no go stop. I tell you something. Now this case go ruin your career, VDM. Now this case, the way you think say you can manipulate like before, you think say we are fools like before now. Now we don't wake up. We don't see you finish. Now 10 billion, oh, mommy, Mr. Femi, 10 billion in. Tẹ́ bá ti tẹ 10 billion, lẹ́sẹ̀kẹsẹ̀ máa ṣí ojú mi. Gaskia, you can't take responsibility for your money. Ẹ jẹ́ kó ṣì jàre. Ṣé rí lórí ọ̀rọ̀ Mohbad? On this Mohbad case, one fact is sure. If there's any game played, it cannot be proven. Let us focus on the fact. If there's any game played, it cannot be proven. Mohbad pied in the house. That is a fact. Everybody knows that. Nurse gave him injection, which he reacted to. That is a fact. Everybody knows that. There was no EpiPen that could save his life because the nurse is an auxiliary nurse. She not even get anything for her bag. That is a known fact. They were slow with rushing him to the hospital. So he was neglected. Medical neglect. That is a fact. The CCTV no work. It work. We cannot prove that. I believe the police will have done their job. That is another fact. Now, Wunmi kpai Mohbad, that is not a fact. That is just speculations. Fact is something that we can prove in court. Now, Iyabo kpai Mohbad or now Iyabo they cover up. That is not a fact. That is just speculation, or let me say an opinion. It's just an opinion. And is VDM not milking it for monetization too? If VDM is not milking it for monetization, so share the person will call the nurse, now the person buy Mohbad. If we go to court today, they base on evidence and facts. So imagine we are in front of the judge. Everything where we hear on this Mohbad case, if that boy not even dey Nigeria when Mohbad buy now, she not even dey Nigeria when Mohbad buy. This is a fact too. She no dey Nigeria, like the Marlians are not in Nigeria. Mohbad. Now the Marlians buy Mohbad. This is a lie. No be them buy Mohbad. But now the Marlians bully Mohbad. Bully is still a J term in developed country. I don't know how they do case of bullying. Bullying be say where we see so many evidence of Mohbad say, if I buy today, hold the Marlians. Of them beating him up so many places. I don't know why they walk free. If we did not see any video of the Marlian or of any proof of the Marlian, and this thing happened, they will have done it to another person. This is a fact. Iyabo Ojo overreacted. Let me go to that place. Let me tell you one thing today. Like, our society, we are filled with, I don't know, we don't get a lot of things wrong. We don't get a lot of things wrong in this society. Iyabo overreacted as a mother who know Mohbad. No be her frame or cancel the Marlian. Based on the videos where we see, where they don't torture Mohbad, so they everybody hungry, cancel the Marlian. This crazy expired journalist will be saying Auntie Kem Kem, we don't mad, we don't kolo. She come outside, come talk, say, now Iyabo and Femi Falana's daughter call all this news channel, all this radio station, make they don't play the Marlian music. That is a lie, because she cannot even prove it. She that cannot get DNA for her own children, they demand for DNA for Wunmi.
I may not be able to read all messages. Please, ẹ ṣáà máa drop it. No fighting. If you abuse me, just tell me, or somebody insults me, please just write the name. I will block the person. That is a fact. For everything being said, Iyabo overreacted because she know Mohbad, she know Wunmi. There's nothing wrong in that. She talked because VDM is using Iyabo's words now against her, as if like now only Iyabo talk. When everybody will see that video for the first time, everybody para. Where would they see Mohbad? Because that thing is still fresh for our brain. Everybody para. We don't even know what happened because there was nothing in the media that this is what happened to Mohbad. All we see is just over posting video of where they were beating Mohbad, blue, black. Everybody para. If Iyabo did not para then, wetin we go talk? Everybody para on social media. Remember, we could not sleep. When we wake up, we see different videos. We say, ah, so this boy suffer like this. People just para. I swear. Everybody reacted to the video because this was fresh. No Mohbad, he's a 27-year-old boy, a small boy. He buy and they don't beat him, beat him, beat him. We get 27 for house now. They don't beat him, beat him, beat him, beat him. We see this video and he just buy. This thing make everybody shake. If somebody buy where you know for your house, share your body no go hot. Ni. For everything you believe in today, it was what was on social media. VDM want to prove that he's right, and he doesn't even have a proof. He just talk without a proof. He talk without a proof. VDM talk without one single. And I did tell you, tell VDM to give us one proof. Okay, we too. Okay, at this point, we too, we want nail Wunmi, Mohbad's wife. We want nail Adura, Mohbad's brother. We want nail Auntie Iyabo. One thing where Auntie Iyabo talk, where you know they include. She said until the court prove that Wunmi is a 24-year-old mother. Until court prove that Wunmi is the person that buy Mohbad, let me be with Wunmi for now, because she needed all the assistance. She everybody will come and say, now Wunmi hit the boy pompo for head. That is a lie. That is an opinion. Because she all of us, they inside Mohbad's house. Are we in Mohbad's house? Were we inside the house when this thing happened? Did we know what happened? Everything we know today is what we don't see online. So I heard Izzy Ogbeide, they said, Mohbad, the Auntie Iyabo said Mohbad pie in the house, not outside the house. That even if there's CCTV, CCTV is always outside. This is when people were saying they should check the footage. And she was trying to explain to people that she CCTV, the day bedroom. Ni. I mean, why are people just twisting words? Is CCTV camera inside the bedroom? Mohbad pie inside the house, not outside. This is CCTV camera, no, they dey inside their bedroom. She be pie inside the bedroom. She's just trying to let people know that everybody running with the narration of CCTV. CCTV is outside. Whatever happened inside, you cannot see. Why is VDM twisting this? I don't understand. Mary, can you give me $10 billion? So you can see my face if you give me $10 billion. So Auntie Iyabo is just saying people that are speculating on CCTV camera, why don't we ask the police? Shey una don't check the CCTV where they the house? And even if CCTV dey the house, pata pata, it will be in the parlor. Mohbad's room is upstairs. From everything we don't gather on social media, where they don't talk, where Spendy don't talk, where Adura don't talk. Mohbad went upstairs. When he came from show, they dropped Liam by the staircase. Wunmi carried Liam. Wunmi and Mohbad, they went upstairs, and it was only Darosha that was going upstairs. From everything everybody said, Mohbad and his wife and their son were upstairs. If there's CCTV camera, it will only be in the living room or and outside. It can never even detect anything.
Hey, thank you, ma. DS go, thank you. Eh? See, we need to wake up. There's nothing incriminating. CCTV camera dey inside the house now. It's supposed to review. He know dey the bedroom. Shey when you dey ta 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 with your husband, you dey put camera for there. This is just a common fact. I get room. Shey I dey put camera for where me and my husband dey ta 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 ni. And that is what she's trying to explain. VDM is saying, how does she know that Mohbad buy inside the house? Shebi we all, are we deaf? The papa say when he hears say Mohbad die, when he gets there, they took the back way. He went straight upstairs. Even we that don't live inside Mohbad's house, we can easily describe Mohbad's house. It's a duplex, Nigerian duplex. Yeah, mo bó ṣe máa rí ni. It's a duplex. There's nothing big deal about it. In fact, ó lè jẹ́ pé yàrá kan ló máa wà lókè. The papa say, I just went upstairs to the room where me and him used to talk. We already know in your head right now, you already know how the description of Mohbad's house is. The parlor is downstairs or the living room. So technically, maybe, I don't even think they used to put ṣé ẹ máa ń fi cameras in the parlor ni? Because I don't know. I'm just like confused. Because the whole camera here now, they are all outside. Maybe if you have something to hide or you are afraid of something, ló máa fi cameras in the bedroom. Ṣé they don't beat Mohbad for his bedroom before? That's why you go hide camera for his bedroom ni. If you are really paranoid to that level and they don't come to your house, come beat you for house. Now so you go hide camera for your room. But these people where they beat Mohbad, all the video where would they see? Now outside, they beat Mohbad, not in the house premises. Maybe you go for show or you go to do something and they catch him for there. They go beat am, beat am, beat am. They never come to his house. They know that that is invasion of privacy. And if you come to somebody's house to come and attack the person, if the person pie you, he pie you. So all these people where they beat Mohbad, they no go come to his house, come beat her. Or come to his room to come beat her. Can we even think that everybody say it's because of the write-up that Wunmi put where Mohbad buy? That still doesn't prove anything. See, courts used to follow evidence. They don't follow, he's the wife that I feel like it's the wife knows something about it. That is, VDM is following his emotion, and he knows Nigeria like emotion very well. He knows say Nigeria, Abio, but Nigeria like emotion very well, and he's using emotion to blackmail us, you know. But if we go to the fact, to the real world, where the people where they judge this matter, okay, we won't carry Wunmi, we won't throw her for jail. On what ground? Once again, Labake Olododo is showing in all cinema, all over the world. Wherever you are, watch Labake Olododo. This is Auntie Iyabo's movie. You will see. And you're not worried. Just watch it. I won't tell you anything. Hello, Labake Olododo, showing in all cinema worldwide. The movie is out, oh. It's out, oh. Labake Olododo is out, oh. Anywhere you are, UK, US, Canada, Nigeria, anywhere you are in the world. I don't know if you people that are not in that region can, I don't know about that, but I think there's an app you can use to watch it. Go and see for yourself who Iyabo is. VDM is just using words. VDM is talking like a baby. I swear. He cannot even be a good lawyer. He cannot even be a journalist. He's just talking like a baby. He doesn't have a fact. He's just like, hey, this is what I feel. I feel they are. He's always feeling. He's always feeling. When he cannot work, his gbola too is always feeling. He never worked for his life than to sell gbola for $1,000. Ṣé ọmọ tán bí ń léere nìyẹn? And to blackmail people for a living. What can you tell us that is VDM's work? We just gave him money. A boy that has never worked. Nothing. He has never achieved anything in his life. He just to manipulate, to sell his gbola online, and he was saying it as if it's prideful. You and Bobrisky, what is the difference? You are selling your gbola to boys, and they are paying you. Which work you don't do? Shebi now to steal, steal. You were going to need to now, VDM. You grab money from NGO, 20 million. You won't use and go buy car. You now say, I am testing Nigeria. You know, test us, they catch you. You stole 20 million. You think we no go know? They catch you, you refund them. Now you dey look for how you want to carry the whole 300 million. Wọ́n ní mo sọ pé owó 300 million tó wà ní NGO yẹn, owó yẹn ti lọ o, ẹ gbàgbé o. Owó yẹn ti lọ. Owó yẹn ti lọ. Ẹ gbàgbé. Òótọ́ lẹ́ ń gbọ́ lẹ́nu mi yẹn. But let me tell you one thing, and let me tell you one thing for free. VDM, if you think you can bring anybody down, sórí gbà tó ti ṣe fún Bobrisky, ó jẹ lọ. Clap for yourself. If you think you can bring anybody, yeah, he's a scammer. If you think you can bring anybody down, VDM, you are going down yourself. One thing that I want to promise you here, you too, you will go down. Kó ṣoògùn kọjá kádàrá lọ. We now, we are always one step ahead of you. We don't see you finish. Nǹkan kan náà lèèyàn máa ṣe tó fi máa tẹ̀. O ti tẹ́ nílé, o ti tẹ́ lóko, wàá máa tẹ́ káàkiri ni. Ayé ò tún gbóhùn ẹ mọ́. Because if you see the people that are actually working, working, doing one or two things. Ah, èmi ò mọ èwo ni series, èwo ni episode. I think it's in, was it? Ẹ wo, mo máa béèrè. But Labake Olododo is still showing. Bẹ́ẹ̀ ni, you can't do that to that woman. She doesn't deserve it. Ìyábọ̀ bó ṣe wà yẹn, tẹ́ bá mọ adúrú ọmọ tó ń rán lọ yunifásitì tó máa ń sọ pé kó má sọ̀rọ̀. You think ẹ rò pé lásán ló ń pè Queen Mother? Ṣebí orí social media lẹ́tẹ̀ tí máa ń gbọ́ Queen Mother. Did you know how many things she don do underground? Tẹ́ bá mọ nǹkan tí Ìyábọ̀ máa ń ṣe underground, wọ́n yẹn sọ pé ó like clout chaser ni, ó like carry me. The only, in fact, wedding nìkan ló gbé Ìyábọ̀ jáde. She's not even known for the Nollywood per se. Wedding ló gbé Ìyábọ̀ dẹ̀ kọ́ ló ń ṣe wedding. Priscilla ló ń ṣe wedding. Ìyábọ̀ kọ́ ló ń ṣe. Ta ló benefit nínú wedding tí ó máa ń ṣe Priscilla àtọkọ ẹ̀? Ṣé Ìyábọ̀ ló ń ṣe wedding ni? Ṣórúkọ ẹ̀ náà ń kígbe ni? Ṣe borúkọ Priscilla náà ń kígbe? So who is clout chasing? Apart from this, and she used her time and her effort to fight for people. If anything happened to one person, tó bá mọ̀ kó fẹ́ ṣorí ibú, come to social media and use your mouth to talk. If you now see that celebrities are not talking or they are not fighting for justice for anybody, or go and meet VDM, let him fight for justice for you. If you see that every celebrity have kept quiet, they will not even talk. If they buy you, nothing concern them. This is the reason. Because some people are actually doing something without collecting a dime, and you people are out there fighting them, trying to bring them down. Ṣé ọjọ́ míì tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀, will she lend her voice? She will not, and I will not even blame her. Ìjà tẹ́ ẹ jà àǹtí Ìyábọ̀, ó ti tó. I swear. Who is she always fighting for? Kì í ṣe ọmọ ẹ o. She's not fighting for her children o. She's fighting for other people's children. No be Iyabo say make dem cancel Naira Marley o. It's the whole world that generally say cancel the Marlian. Because you cannot beat that boy and bull that boy to that point. Bully rather. To that point. And you expect us to just say, ah, okay. See, death is not Sherry ikú gan ìsinmi ni. If they hit something for Mohbad head and he died, at least by now he's resting. Those Marlians really buy that boy before he was a living corpse. Mohbad was a living corpse. He was always paranoid, looking at his shoulder. They said they took him to a show. Paulo said they took him to a show in the UK. That he didn't even want to come back to Nigeria. That he said he's scared for his life. And you say the Marlians, they don't do anything. They don't do anything. They don't do anything. VDM, and you are saying you are standing against the oppressor, and you are the oppressor. You don't collect money now, VDM. Ó lè ní ẹ̀. Ó lè tó ti ń jà láti kékeré, òun ló sì jà ń sìn náà. Mr. Integrity. Àbí báwọn máa ń pẹ́ sí integrity. He was always living in fear. They don't buy that boy before now. That death is just like God just said, go and rest. That death is just for him to rest. Do you know how many years they don't they beat him? They beat, beat, beat Mohbad. And you are saying that the way they were beating him, no be justice. We should not talk about the way they were beating him. That that one no be justice. If you talk about the Marlians beating him, it's not, we are not talking about the justice. That justice is what by him. Justice is part of the people where they beat him for years.
beat this boy for years. If na your pikin nko? And one idiot, one gbola seller, you dey hawk gbola for head. You don't contribute anything. You contribute anything before for your mama's life? Ìran ẹ ò jámọ́ nǹkan kan náà. Wetin you don contribute except kó rojọ́ orí ibú? Where have you stand up and go? When you went to Benue, àbí where did they, ibo náà ti sọ àwọn èèyàn mọ́lé pa yẹn? Ṣebí torí pé ó tún lọ clout chase náà ni. See, we don't believe you anymore. You do things that favour you. Ìwọ gan selective activist ló ń ṣe. You select who you want to fight. And you want to make sure you, because you are fighting somebody, you will bring that person down so that at the end of the day, people will be afraid of you. So that when you deal with people like Bobrisky that run away, that people, well, Iyabo, we know they go anywhere. We die here. VDM, wàá ṣorí ibú last last ni. We die here. Ó jẹ́ má jẹ́ àfi ẹnu àṣẹ ṣépè fún ẹ. Look at that group. They were doing that, fighting for justice for Mohbad. They were afraid even doing it. Shebi it was in the group. They said we have to be careful because we don't know the Marlians, we don't know the extent. Yes, we don't know the extent of the Marlians. These people put their life on the line. They don't even know what is going to come. And here you are. Wọ́n ti fún bí àwọn dẹ̀ ti jó ẹni àwọn Marlians, àwọn kú ti lè kókó bọ́ ẹ̀ǹdì. Olórí burúkú, gay activist. Àbí kí lẹ ti pè é? Gay activist kọ́ ni. Oníṣekúṣe. Bóyá ó dẹ̀ fẹ́ dó Bobrisky ìgbà yẹn ni ló fi ní kókó ní kókó tó fún Bobrisky lọ́rùn pa. Tọmọ yẹn déyàn tó sá kúrò Nàìjíríà. Nǹkan tó tún fẹ́ ṣe fún Ìyábọ̀ nìyẹn. Ó fẹ́ lé kúrò Nàìjíríà ni. Ẹ dẹ̀ wá ní ká má sọ̀rọ̀. You will not, well, okay, kò sí wàhálà. Ó ní Ìyábọ̀ sọ pé ta ni Naira Marley? Ta ló bí tó bá ṣe wèrè ní London? Ẹ lè pa wá lọ́mọ jẹ. What she mean is that that video was still fresh. Everybody is still paraing. We all parad. That is what Iyabo mean. While you are twisting ẹ lè pa wá lọ́mọ jẹ, àsìbẹ̀ ni pé Ìyábọ̀ gangan ló sọ pé Naira Marley ló pa Mohbad. Is the beating. You VDM ò kì í ṣe Yorùbá o, ìwọ ló fẹ́ interpret Yorùbá. Orí ẹ̀ ti fọ́, ó ní ẹ káwọn Yorùbá lọ interpret ẹ̀. The tone, the intonation, and the reason why Iyabo, she said this statement is not to bring the Marlians down. It's as a result of the video that just pop out at the same time. Nígbà tí Marlian tí Mohbad kú yẹn, video yẹn ló trigger reaction. It was that video that triggered a lot of reaction. It was that video that triggered a lot of reactions. A lot of people said a lot of things. Lọ sọ fún ìyá ẹ̀, Stephen, ìyá ẹ̀, go and tell your mama to get out. We are Yorubas. Okay, if I see an Igbo word, if an Igbo boy says something now, I don't know why he said that. I don't know the situation that warrants that. You understand? I don't know the situation that warrants an Igbo boy to say that. And I want to interpret what he said. Do you know that intonation sometimes means a lot? Okay, ẹ jẹ́ fún yín l'example kan. Tí ọkọ mi bá bá mi sọ̀rọ̀ báyìí, kí ẹ sọ pé, wọ́n fi mí lẹ̀ jàre. I am angry. That's why I said that. Tí wọ́n sọ pé, ah, fi mí lẹ̀ now, is another intonation. You cannot imagine the state of mind téèyàn wà. Kó wá sọ pé, okay o, nǹkan tẹ́ni yẹn sọ, o fẹ́ gbé, o fẹ́ interpret ẹ̀. You VDM, tó bá jẹ́ pé o gbọ́n ni, you are just 30 years old. You are just starting your life. O ò tí ì mọ̀ nǹkan tí ilé ayé hold fún ẹ náà. Tó bá jẹ́ pé o gbọ́n ni, bó ṣe máa sọ, you are a very, very dumb boy. You are supposed to have called all these people before you even start fighting them. Wàá ti kọ́kọ́ gba gbogbo àṣírí yẹn lọ́wọ́ wọn. You first of all collect all the secrets. Jẹ́ kó wẹ̀ sí ẹ lọ́wọ́ dáadáa. Then you will now bring your facts. Tó bá ń gbé báyìí, a máa máa gbé jẹ ni. If you are saying it from here, you will back it up with this one. You will say, when I read this thing, I asked Iyabo this thing, and this is how she explained it. Ọmọ, we will not, ní jírí ẹ̀ wò. We go dey follow you like mumu ni. But you are a one-sided activist. One-sided. You have not listened to the other side. Oya Stephen, oya máa wọnú sàárè lọ, lọ bá yẹ.
Lọ wọnú sàréè lọ, lọ kúkú òjijì bẹ́ẹ̀. You are one-sided activist. If I'm talking to you now, tí bá bínú, tí bá fi bínú sọ̀rọ̀, mo lè sọ the same thing quietly. Mummy Káfí, quietly. Èèyàn tí mo jágbe mọ́, tí mo sọ pé wọ́n fi mí lẹ̀ jàre, ẹni yẹn máa mọ̀ pé inú bí mi, ẹni yẹn gan lè bínú. But tí bá sọ pé fi mí lẹ̀, ẹni yẹn ò ní bínú. Ọ̀rọ̀ máa ń pín sí méjì ni, méjì méjì ni ọ̀rọ̀, méjì méjì ni ọ̀rọ̀. But VDM, ìwọ ló fẹ́ interpret, ìwọ tó kì í ṣe Yorùbá ló fẹ́ interpret Yorùbá fún wa. Ọ̀dẹ̀ ni ẹ́ o, ọ̀dẹ̀ ni ẹ́. Wàá padà lọ sílé ìyá ẹ̀. Ṣé o mọ̀ pé bó ṣe máa ń control ìyá ẹ̀ nìyẹn? Ìyá ẹ̀ la bímọ máa wò. Wàá lọ padà, wàá wá béèrè lọ́wọ́ ìyá ẹ̀ reason tó fi fail as a mother. You go ask your mama that, VDM. Why she fail you? Why your papa fail you? Why all of you no amount to anything? Ìwọ jẹ́ kán tún gbé ẹ kó wá rò pé anybody máa protest. Social media máa gbẹ ni àníran ìyá ẹ̀ ń ṣe. Torí we cannot build you at the same time you will be using yourself to break us down. Now, VDM that used to say, ah, I appreciate, I'm a person from no beginning. Now you are now saying, go and look at the engagement of Pino Vibe, Gossip Me. It's not the same as mine. Gossip Me, wey be your God for this social media, wey bring you to limelight, even way before Tunde see you. Now Gossip Me, now he bring you out. Now you are saying that go and look, it's not pride. Go and look at Gossip Mill engagement. Go and look at your own. You know what you are doing from the start. You know how to get Nigerians. Money you won. But surely, that's your last win. You can't win again. Ẹ̀kan péré ni lèèyàn gọ̀. A lè gọ̀ lẹ́ẹ̀mejì mọ́ náà. We can't be a fool all over again. Paulo feels like he should just view his own honest opinion on the information he knows. Ẹ sọ fún Paulo kó má dá VDM lóhùn o. Nǹkan tí Paulo àti VDM bá ti sọ, VDM á tún wá manipulate ẹ̀ lọ́la. Nobody should pick VDM's call. Ẹ jẹ́ kó máa ṣorí ibú tó ń ṣe bẹ́yẹn. VDM has done so much for Nigeria. Wetin he do? For Benue explosion. Let me tell you, he used Benue explosion to create content. You don't know, you don't know how this thing. VDM get money. He get money. He lied to us. He changed the whole thing. Do you understand? To make us think that he no get anything. Now, so he collect 300 million from us. And where the school, where the foundation, where? I know you go monetize my page. All his page is monetized now. This guy manipulated us from the start. He knows that we like sentiment. Oh, he's a good guy. Oh, he's a good guy. The whole house where they say, where will they say, he not get anything, he not do anything. Now stage. He stage everything. That boy, he staged everything. Look at the house now. He never traveled before he comes to social media. After he comes to social media, he don't go 2 or 3 countries now. You get us, VDM, clap for yourself. Along, orí ẹ̀ wà ńbẹ̀. You smart. Abi you don't see him for Turkey where you dey fuck white woman. He get us. Ah, he's a very smart boy. No, no, no. Again, mo gbé fún ẹ. But ẹ̀kan péré láti gọ̀, a lè gọ̀ again mọ́. Ẹ̀kan péré, o ti wá ṣí díẹ̀ báyìí, o ti ṣí fún gbogbo aráyé. Ẹ jẹ́ à continue. Ẹ má bínú in case tí ìbálẹ̀ ka. I said something like, some people hate Iyabo because Iyabo was parading Mohbad's wife. Some people hate Iyabo just because, you know, it is in our head. Our mind is controlling us. Everything we heard, nobody did that room. Ṣé VDM did that room that day? Ni? Ṣé VDM even know Mohbad before that day?
Did that room that day. Everything wey we dey talk today, na wetin we see for social media. And let me tell you, social media is divided into two places. Manipulation. 90% of social media is manipulation. 10% is the truth. Everything wey we know about Mohbad today, shey all of us dey inside that room? We no dey there 24, 78, 48 hours. We no dey there 24, 48 after a pie. Everything wey we talk, na wetin we hear on social media. People wey say na Wunmi kpai Mohbad, they have their reason, but they don't have a proof, because if they have a proof, Wunmi for don dey cell by today. And I dey wonder how Wunmi go kpai Mohbad when him brother dey inside that house and the brother go cover the wife. Shey you no understand? Is that possible? People want Wunmi to admit to something she did not do. This is how we feel. We feel like it was Wunmi that kpai Mohbad because she husband and wife no dey fight ni. So many times husband and wife, they fight, they beat each other. They go come back, fuck themselves, born children again, beat themselves again. Hello, Mommy Alasheyori, welcome, ma. Yes, so at this point, VDM has closed all the chapter. Nobody can trust VDM. Even look at when VDM go greet Mama Burna Boy. See the countenance of Burna Boy's mama. She no want even hug VDM. She say, are we safe? Because that everybody know, say that boy, they manipulate. He never talk anything about Burna Boy before. Even his mama, they fear to hug VDM because he knows that this boy is full of manipulation. Somebody where you never talk about him before. The mama know that VDM is full of manipulation. The mama ask him, are we safe? Hope nothing. Imagine I'm now. People are blaming Iyabo for parading Wunmi. Remember, Wunmi is just a 24-year-old girl. She's a baby. She never knew that life with her and Mohbad, even if they hate themselves, can they hate themselves to the point of pie? You said that wetin Wunmi write is no good. E no good, Nikoni. Every other thing you don't hear. Even Karimo, Wunmi's sister, wey hate Wunmi, she no did that house that day when Mohbad pie. Are you getting it now? Everything wey we hear about this girl, you know we never hear our own side of the story. Now the narrative that social media they push. One thing I want to blame Wunmi for is that she made this thing a whole mess for everybody. That wife. When VDM bring that matter for DNA, she for don't do that DNA immediately to clarify everything where they attack Iyabo Ojo for now. No be Iyabo Ojo now. Iyabo Ojo no be Mohbad's wife. Oh. Hello, Mommy Onyade. Aha. One, I always warn you about VDM. I have never trusted him for nothing. VDM is the classic individual who come out penetrating himself as the savior and Matthias while doing sneaky things behind. God bless you. Jump in comment. Ìkà lọmọkùnrin yẹn. Even me, this is the first time I used to say one or two things tó bá ṣe tí ò bá dá. But this is the first time I publicly come out to say, no, VDM, you are a liar. Níbi tó dé ń sìn báyìí, ó fẹ́ bà ayé àwọn èèyàn jẹ́ ni. Do you know how many people did that group? Do you know how VDM bring these people out? He won't make them cancel all these people. Number one, that target was Iyabo Ojo. Shebo sọ lẹ́ni. Even him, when he was jambla jambla, he said it that, Iyabo Ojo sent me to jail. No be Iyabo Ojo send you this way to jail. You defame somebody. Now judge send you to jail. Now judge send you to jail. Oh yeah, what sicker? Come and off it on my body. What bolon? Now judge send you to jail. No be Iyabo Ojo.
You defame somebody. They took your case to court. Now you, they say, if you have issues with somebody, do not oppress them with police. Take us to court. They took you to court. They jail you for what you do. That is why you came outside. You dey scream, you dey scream, you dey scream. Ìwọ náà implicate ara ó ní bó ṣe jáde ń sìn báyìí wípé that's when you are giving it to her back to back. Dájúdájú, you were what you are saying now. If we too want to manipulate what you said, you said that is why you are hitting Iyabo hard. That means that that is why you stay on Iyabo's matter. That is why you want to bring him down, bring her down. That is what you mean. If we too want to manipulate your words now, because you said it today, èní ló ṣe sọ lórí show ẹ̀ wípé immediately you come back from jail, that is why you were hitting Iyabo, you were hitting Iyabo, you were hitting Iyabo. That means that is why you want to bring Iyabo down. Tó bá ṣe mọ̀ ọ́ sọ làwa náà ṣe mọ̀ ọ́ gbọ́, VDM. We know now that that's not what you mean. But to us too, if we want to misinterpret you, the way you are misinterpreting everything that happened on that group chat, this is what we are going to say. Ah, Mommy Mary, Baba Mohbad, ó ti ṣe threesome lórí ikú Mohbad. Ọlọ́run ló ní kí Mohbad kú. Bàbá Mohbad ti jẹ́yàn lórí ikú ọmọ ẹ̀. Ó ti kọ́lé, ó ti ralẹ̀, ó ti ṣe fíìmù, ó ti kọrin, ó ti dóbò, ó ti gba mọ́tò, ó ti 150 people. Ẹ bá wa gbọ́wọ́lé like button, ẹ bá wa gbọ́wọ́lé thanks button, ẹ fún wa ní star now. Press the dollar star, dollar kìíní on your screen. Give us star now. Eh? VDM, if we too want to manipulate what you said, you say now so you dey on Iyabo Ojo's matter. We too, we don't crop that thing. We want to misinterpret it. VDM, that means that's why you want to bring Iyabo down. What does that mean? That's why you are hitting Iyabo and hitting Iyabo and hitting Iyabo. That means that's why you want to bring Iyabo down by all means. Táwọn náà bá bẹ́ẹ̀ misinterpret ẹ̀. Ilé ayé ó simple gan náà. Èèyàn kan ò lè dálé ayé ṣe. Kí tẹ́ ń ṣe ìwọ. Iyabo lè bí ẹ lọ́mọ. O ò ní ràwọ̀, o ò ní nǹkan kan. We made you, we gave you the voice. And mo dẹ̀ sọ pé you should have gone in all ways towards this group chat by calling. Okay, wait, they are like this, abi? Two Davido's boys, they were in that group chat. Why can't VDM call Davido, call the boys? They should talk about this thing. Aloma was there, Dre was there. These are Davido's boys. Why can't VDM call Davido so that he can call his boys? They can talk about this thing before he bring it to social media. Do not go close to VDM. He's the devil. Even imagine if Davido was inside this group. Now, so you go bring him out. Imagine Davido was in this group. You know he has been looking for a way to attack Davido for a long time. This is not a shade. Kì í ṣe àràbù ni mò ń rà yìí o. This is a fact. He don't attack Davido once. He's looking for a way to hit Davido very well. If Davido was in that group, do you know what VDM would have done? That boy doesn't care about nobody except himself. Yes. Hello, Mommy Ara. Welcome, ma. VDM too overreact. Tí nǹkan bá ti ń ka lára kọ́ ló máa máa ranjú. Tó bá ti rí pé àbá narrative. Look at today. He was so angry. He was the way he was talking. You cannot stop VDM. You have to continue that group chat. Because now you talk, say, you said they even destroy Baba Mohbad for that group chat. Bring them out. Don't give us petty, petty things. Give us the facts. Ó wá sọ pé o fẹ́ dúró after you have make money for days. You go post the video for your Facebook. You go hold on small. No, you first of all go post am for your Instagram. Hold on small. Post am for YouTube. Hold on small. Post am for Facebook. Post am for TikTok. Post it everywhere. Generate money every day. For the past 4 days. No, 5 days. Maybe you make video today too.
You are generating money off of Mohbad's apai. Did you even care about Mohbad? Did you even care about Baba Mohbad? Did you even know what Baba Mohbad is using to eat every month? You don't care about Mohbad. You don't care about Liam. You don't care about Wumi. You don't even care about Papa and Mama of Mohbad. You don't care about anybody. And you are milking this boy. Except yourself. The money you are making off of the videos you are doing is for you to buy house for your mama where they steal money from bank loan. Bíńtà kó sì lọ jàre. VDM ló ń sòótọ́ fún yín. Àbí ìyá Mohbad, ìyá VDM ò jalè náà ni? Owó tí ò sínú àkáǹtì ẹ̀, ó lọ gba loan, ó dẹ̀ sanwó olówó padà. Ẹ̀rí gbà yẹn tó tún fẹ́ fi opportunity cancel GT Bank. That boy is a menace to the society. Ẹ̀rí gbà yẹn, ìyá ẹ̀ jalè náà fi block account ìyá ẹ̀. Ọmọ ń jalè, ìyá ń jalè náà. Ṣe bẹ́ẹ̀ nu ẹ̀ ló fi sọ fún wa pé òun náà ń jalè. Ọmọ ń jalè, ìyá ń jalè náà. Àbí ṣé àràbù tún leléyìí ni? Ṣé mo parọ́ mọ́ ni? Anyways, Labake Olododo showing in all cinemas everywhere in the world. Still showing in all cinemas. Ẹ má gbàgbé, ẹ lọ wo Labake Olododo. If you want to see Iyabo in action, go and watch that movie. You want to know who Iyabo is, go and watch that movie. Ìyá ẹ̀ ní eégún náà. Ẹ wọ ẹ kó sì lọ. Easy Ogbede said Iyabo love to roll in the mud. God, àwọn nǹkan kan wà tó jẹ́ pé I don't know how to explain to you. Helping people, does that mean she's rolling in the mud? Àwọn kan jókòó sókè lọ́dọ̀ president. Ìyẹn Eniola Badmus. Àbí kí lorúkọ ẹ̀? Yes. Kò rán ìyá yín. Ó ń gbowó tiẹ̀, ó ń cash out ni. But àwọn tó tún jókòó tì yín, tó ń assist yín. You said Iyabo, you love to roll herself in the mud, helping people. Jà fún ẹ̀tọ́ ará ìlú. Àwọn tó ń gbowó lọ́wọ́ yín, wọ́n jókòó sí Àbújá, wọ́n fún Eniola Badmus ọ́fíìsì l'Àbújá o. Ṣé ẹ ti rí kó sọ anything pa anybody rí? Ọ̀bá ìpa yín, ọ̀bá ìsún yín jẹ, kó ṣáà ti gbowó tiẹ̀ ni. Iyabo is helping people. Iyabo honoring the call of VDM. This shows that this woman hold no grudges against anybody. Àbí ṣé mo parọ́ ni? VDM called. She honored it because kò kó nǹkan kan, kò kó anything sáyà. Bó ṣe wà yẹn, bó ṣe ó ní ó máa bínú fùfùfùfù. Tó bá ti bínú tó ti wọ bonnet yẹn, ọwọ́ àǹtí Ìyábọ̀ mo ti lọ yá bonnet. Tó bá ti wọ bonnet yẹn tó ti bínú tó ti sọ tiẹ̀, ó ti tán nú ẹ̀ nìyẹn, kò ń gbéyàn sínú. Kò ń gbéyàn sínú, kò ń ba tèèyàn jẹ́. Ẹ wo ọjọ́ tí VDM ti ṣẹ̀wọ̀n, ẹ wo bó ṣe gbé Ìyábọ̀ sínú tó fi ń trace, tó fi ń track woman. Òun ló tún lọ pè Ìyábọ̀, ó dẹ̀ tún wá parọ́ fún wa online pé Ìyábọ̀ ló pè òun. VDM ń parọ́, ó ń jalè, ó ń ba ayé èèyàn jẹ́. Ó yá, Kerry Maximum, ó yá máa lọ sínú sàárè, lọ bá ìyá ẹ̀ ń bẹ̀. Bye bye, lọ bá ìyá ẹ̀ nínú sàárè. I want people that have something to contribute. You don't have to contribute positively, but at least let us share criticism. No, we are all learning. Exactly. You lied against Iyabo, that it was Iyabo that called you. She debunked it, that you are the one that called him. Now you now say, because you call him, why did she answer? Just imagine. You call person, the person honored you, and she came just because Iyabo is older than you. She should be in your grandma. Kì í ṣe pé kéèyàn kó gẹ̀ kó ṣan sápá kó gbogbo ẹ̀ kó gbé gẹ̀ẹ́sì ìyẹn kan náà wà fi ń ṣe kìíní. Ọmọ kékeré ní ẹ̀nà ọpọlọ ẹ̀ gan bó ṣe ń ronú gan, ó ti ṣọ̀pọ̀ ọmọ kékeré ní VDM náà. Bó dẹ̀ ṣe wú ní gẹ̀ yẹn báyìí, fùfú ló máa wà ń bẹ̀. Kó gẹ̀ẹ́sì kẹ́ fi steroids kẹ́ fi ba ayé ara yín jẹ́. You called Iyabo, Iyabo answer as a mother. Even pẹ̀lú bó ṣe insult ẹ̀ tó pè ní àgbàyà, you called her àǹtí ọ̀dẹ̀, you called her failed actress, she still honours you. Is that not telling you something? Tó bá yẹ pé ọmọ ọgbọ́n ni ẹ́, Ó yẹ kó jáde kó sọ pé, ah, pẹ̀lú gbogbo nǹkan tó ṣe fún àǹtí Ìyábọ̀, and this woman you called her and Tonto Dikeh did not answer. Kò tí ẹ̀ ràn, kò ràn bá bẹ́ẹ̀, kò ràn yẹ ẹ̀, kò ràn yẹ ẹ̀. Àǹtí Ìyábọ̀ still come outside, she still honour you, she still met with you because she wants things to be resolved. You are still abusing her. Ṣe rí pé wèrè ní VDM? Kò sí nǹkan tó lè ṣe lọ́dọ̀ VDM tó fi lè win. Ẹ rọra sá fún olórí burúkú ni. Yes, Mummy Ara said VDM come from a family with a bad blood. Ẹ imagine pé o pèèyàn lórí fóònù pé, "Ah, I want to see you," kí wà tẹ́ni yẹn máa jà, kẹ́ni yẹn dẹ̀ wà. Ó mọ̀ pé ẹni yẹn respect ẹ gan nìyẹn ni. Èmi ò tiẹ̀, èmi gan tí mi ò kì í ṣe celebrity, but my dear, o lè sọ̀rọ̀ sí mi tó tó yẹn kí n máa wá rí mi tiẹ̀ ní dẹ́ lóhùn. Ta ló mọ̀ ìyá ẹ̀ rí? Ìwọ ọmọ ojú òrọ̀ lárí. Ṣé bó sọ pé inú room kan ni gbogbo yín máa ń sùn, ìyá ẹ̀ máa ń gbà àwọn gàrí ni. Ìwọ ni odidi Ìyábọ̀ dẹ̀ tún honour tó tún dìde tó tún wá bá ẹ. Does that not say anything to you upstairs? VDM, how many celebrity ló lè pè bẹ́ẹ̀ yẹn tó lè wá báyìí? Àwọn Davido náà fi ẹ́ cash out náà ni. Ẹ má bínú, ẹ ní sùúrù. It's been 1 hour and my light will just off like that. Àwọn Davido náà fi ẹ́ cash out náà ni náà, kì í ṣe pé àwọn náà fẹ́ fi ẹ́ gba star. Ó dẹ̀ pé ó ń ta, ó ń tokó ni, ó kó ló ń ta, á gbókó jáde báyìí, á tà fún ọkùnrin. Gay ni, gay activist ni, kò fọwọ́ ṣiṣẹ́ owó rí. Ẹ sọ pé kí ni iṣẹ́ tí VDM ń ṣe? Tí bá ń parọ́, ẹ béèrè pé kí ni iṣẹ́ tí VDM ń ṣe? Iṣẹ́ wo lẹ mọ̀ mọ́ VDM? Kó tó kó online. Ọmọ ojú òrọ̀ lárí who does not know when to quit when the ovation is the loudest. Oh. Tó bá ti rí pé we are not buying all this rubbish tóun ṣe, the next thing tó máa ṣe ń sìn, ẹ̀rí kó tún ti stop. Ó lóun ò ní sọ̀rọ̀ group yẹn mọ́. Ó ní òun ò ní sọ̀rọ̀ group yẹn mọ́. Ó ní even me, I want to believe. Ṣé tí ń dùn ẹ̀ láti jọ́ ẹ pé kóòtù ti rú pé nọ́ọ̀sì ló pa Mohbad? Ó ní òun ò ní sọ̀rọ̀ group yẹn mọ́, òun ò ní sọ anything mọ́. Ìgbà tó ti rí pé kò sí anybody tó rán ìyá ẹ̀, àwọn èèyàn ti rí as wèrè. Ìwọ àti wèrè Èkó, the same thing ẹ̀yin méjèèjì. He said it's spiritual. They play. Má sọ pé you are spiritual. Òun bá èèyàn lórúkọ jẹ́, òun parọ́ mọ́yàn. Ó wá sọ pé you are spiritual. Ó mọ pógùn yẹn gan ò ní jẹ́ fún ẹni VDM. Ṣe bí ọmọbìnrin yẹn máa ń sọ pé gbogbo nǹkan tó ń ṣe, òun fi ń ràn àwọn èèyàn lọ́wọ́ ni. And the people of Nigeria mọ́ àti Ìyábọ̀, ẹ jẹ́ kó ní kálukú gbé àgbélébùú ẹ̀ níbi tó dé yìí. She did not fight for herself or her children, no, she's fighting for other people. Ẹ jẹ́ kó ní kálukú. Nigerians are not people you help. Wọn ò mọ oore, torí ẹ̀ ní gọ́ọ̀mẹ̀ntì ṣe ń treat wọn bó ṣe ń treat wọn. Ẹ jẹ́ kó ní kálukú lọ jà fórí ara ẹ̀. Ẹ má dá sí anything mọ́. Ẹ jẹ́ kí ìyà tó fẹ́ jẹ wọ́n kó jẹ wọ́n gbé. That is the only thing they understand. That is the only thing. So Naira Marley was cancelled by the people. Ẹ jẹ́ n sọ kíní kan fún yín, ibi tẹ́ tó ti máa mọ̀ pé VDM olórí burúkú ni, kò ṣe pín méjì. Ní pé ìgbà tí ó ń sọ̀rọ̀ Mohbad tó sọ pé kán ṣe DNA, kò ṣe DNA, Gistlover ó gbé nude ẹ̀ jáde. Ṣèbí nǹkan tó ń claim yẹn pé gbáyẹn náà gbé nude síta. Ìgbà tó wá ń bá Portable jà, kí ló dé tó fi lọ gbé ibi tí Portable fi jalè tó fi yín attack Portable? Àbí o? Hello, Mommy Temi, welcome ma. Ìgbà tóun àti ṣe ti rí pé nǹkan tó ń fight against náà ló ṣì ń padà ṣe. Ìgbà tó ń bá Portable, ìgbà tó ń bá Ìyábọ̀ jà àti Wùmí tó ń béèrè DNA ìgbà yẹn, ó ní àwọn Gistlover lọ leak ìhòòhò òun. Ìgbà tó wá ń bá Portable jà ń sìn, kí ló dé tó fi jẹ́ pé ibi tí Portable ti jalè, tó ti jí kẹ̀kẹ́ márúwá, èmi ò tiẹ̀ mọ̀ pé Portable jí kẹ̀kẹ́ márúwá. Vulnerable moment tí Portable náà lòun náà lọ gbé jáde. So technically, tó bá jẹ́ pé VDM ní ìhòòhò Portable, òun náà ò bá gbé jáde. Ṣé ti rí pé kò jà fún anything, ara ẹ̀ nìkan ló ń jà fún. Kò jà fún anything. Kò jà fún anything, ara ẹ̀ ló ń jà fún.
So ìwọ tó sọ pé you're fighting against the oppressor, you too, you are oppressing other people. Èmi ò mọ̀ pé Portable jí kẹ̀kẹ́. I never knew that. Ọ̀dọ̀ VDM mo ti rí tó kọrin tó fi bú Portable dáadáa, tó show video yẹn, tó show everything. Olè tó tún kọrin olè tó fi bú. Tó bá yẹ pé VDM náà ṣerú kinní fún, ó máa máa sunkún kiri wípé ẹ ṣe ti rí, they did this to me, they did this to me, ló máa máa sọ káàkiri. Mọ̀mí ara sọ VDM fight and Portable fight is not real. But ṣe ṣáà rí nǹkan tí VDM náà ṣe fún Portable. Ẹ wo fídíò Portable ibi tó ti jalè, tó ti arrest ẹ̀, òun náà ló gbé wá tó fi attack Portable. Ṣé ń decode? Mo kàn fẹ́ kẹ́ decode ẹ̀ ni. Wípé nǹkan tó sọ pé ẹ wọ́n ṣe sóhun. Tó bá yẹ pé VDM náà gbé fídíò ibi tó ti jalè, tó ti lọ ń jí adìẹ nínú oko olóko, tó lọ ń jí àgbàdo nínú oko olóko, tó wá sọ pé ẹ wọ́n wá lò ó against ẹ̀, kán fi ṣorin against ẹ̀, ṣe mọ̀ pé ó máa bẹ̀rẹ̀ sí í sunkún ni. Tó máa sọ pé ẹ, you see these people, just because I talk about the group chat they brought where I was stealing when I was young. Ṣe mọ̀ pé bó ṣe máa sọ nìyẹn. This boy, I clap for him again. Oh good, ó mọ game. Ah, he knows that game. Ó get wa. VDM again. Mo gbé fún ẹ. One thing I want to say, and is a fact, ni pé his plan is to exonerate the Marlians. Nǹkan tó ń jà fún nìyẹn. He wants to exonerate the Marlians. And there's no problem about that. But trying to bring other people down, there will be a problem about that. I think that is all. I've covered everything. I've covered everything that I have to say. Ẹ kó ṣì kúrò ń bí jáde lọ bá yẹn lé pé kó ṣí ojú ẹ. I've covered everything I have to say. Ṣé ti understand? Why are people talking about tribalism? Ṣọ́ dẹ̀ nìyí ni. Ta ló bá yín sọ̀rọ̀ tribal? So is it, am I fighting the Edo people? Àbí ẹ kó ṣí ẹ̀yin tẹ̀kọ̀ máa ń yà wọlé ẹ̀ kọ̀ máa orí yín kọ̀ máa bọ́s. Ta ló bá yín jàjà tribal? Àbí is this a Yoruba against Igbo people? Àbí I don't understand. What has tribalism got to do with anything? Bàbá bàbá tó bí ẹ, ìyá ẹ, ó máa fojú sunkún ẹ ni. Ó yá, lọ́jọ́ ìyá ẹ nu cemetery. Àwọn ẹrú náà tó dá síta náà nìyẹn, that they cannot think for themselves. Yorùbá TV, please do not cause I saw. Mommy Tutsi Pie. Ẹ ṣé máa, mo rí message yín sìn. Ó ṣe wọlé, ó pop in sìn. Ẹ ṣé àná ma, God bless you. Yes, they want to rebrand their gang. But kò sí bó ṣe rebrand wọn tó. Sọ pé tó bá ti bí ìyá wọn dáa, wọ́n tún lu èèyàn bó ṣe lu Mohbad yẹn. À ní jẹ́ kó gbàgbé. We give them a taste of their own medicine ni. Nǹkan tó ṣe fún Mohbad ní the whole public náà ṣe fún wọn. Àwọn náà ò lè take care. Bó ṣe mú ayé ọmọ yẹn miserable, àwa náà mú ayé tiwọn náà miserable. Bó ṣe rí nìyẹn náà. Sam Larry wá di ewúrẹ́ jẹléjẹlé, àgùntàn jẹmọ̀jẹmọ̀. Èèyàn tó sọ pé wọ́n ti gbé sí all station settled. Tí bá mú ìyá ẹ, àwọn tó máa máa halẹ̀ mọ́mọ́ lọ́mọ. Tọ́mọ lọ́mọ máa máa ṣe music video, irú kí lẹ lè máa sọ. Ọmọ yẹn kéré sí ẹ̀ náà. Ṣèbí wàá dẹ̀ pé wàá bá sọ̀rọ̀, wàá fẹjọ́ ẹ̀sùn àwọn tó bá jù lọ. Wá ń lu ọmọ yẹn káàkiri. Wá ń lu ọmọ yẹn káàkiri. VDM, ìwọ má worry. So get nsìn. We have already see you finish. Gbogbo èèyàn kàn ń watch gbogbo nǹkan tó fẹ́ ṣe ni. We already see you finish. Ṣùgbọ́n we are just watching. Kí ni kí ló tún fẹ́ dà? NGO la wá ń wò báyìí, bó ṣe fẹ́ gbówó wa já là ń wò. Torí NGO rèé, o ò ṣe, o dẹ̀ ti gbowó. Mommy Idowu said I want Iyabo Ojo to sue VDM and this Lizozo. Oh. Speaking of Lizozo, mo ṣe fídíò kan fún Lizzy. Èèyàn kan wá comment pé ẹ ká fi ìdájọ́ Lizzy ká fi sọ́wọ́ Ọlọ́run. Kí ló dé tó jẹ́ pé ẹ̀yin èèyàn ẹ máa ń dorí Bíbélì, ẹ máa ń dorí Bíbélì kodò náà. Èèyàn ń ṣépè fún Priscilla, ó ṣépè fún ọmọ tí Priscilla ò tí ì bí, ó ń ṣépè ikú fún. Ẹ wá sọ pé ẹ Ọlọ́run máa jà. Wo at one point Tó bá jà forí ara ẹ̀, tó bá jà forí ara ẹ̀, àwọn kankan wà tó bá ṣe gan, Ọlọ́run ò lè bínú sí ẹ. Ṣé Lizzy lè ṣerú nǹkan tó ń ṣe fún Ìyábọ̀ yìí? Ṣó lè ṣe nínú ìlú yìí? Ṣó lè máa gbé Priscilla ṣépè? Ṣé wọn ò tí ní sun ṣọ́ọ̀bù ẹ̀ níná? Wọn ò tí ní sunlé ẹ̀ níná? Ṣó lè máa gbé ọmọ tí Priscilla ní sínú? Ṣó lè máa gbé ṣépè? Yeah, the Marlians kì í ṣe Mohbad nìkan náà bully o. Wọ́n pọ̀ ń bẹ́ẹ̀ o. Wọ́n pọ̀ o. Àwọn tí ò sọ̀rọ̀ ló pọ̀ jù o. But one thing we've achieved is that they cannot do that again to anybody again. One thing that the whole public achieved. Just imagine that all of us were silent. Just imagine pé tó bá yẹ pé a silent, bó ṣe máa máa bully àwọn ọmọ kéékèèké kéékèèké tó ní lè sọ̀rọ̀ nìyẹn. Mohbad could not talk gan because he was afraid of them. Petition tí Mohbad kọ tó mú lọ sí police station, wọ́n ní kó wá, kò lè lọ because he was afraid of Sam Larry. One thing is sure, the Marlians cannot do that to anybody again. And one thing is sure, orí VDM náà máa fi fàgbọ́n last lórí social media. Ẹ wait and see. Ẹ̀yin èèyàn mi, kò jẹ́ bó ṣe jẹ́. We've watched a lot of videos. In fact, in conclusion, VDM said he's not going to talk about the group chat anymore. In conclusion, after all this buwaha, just imagine. I want to thank everybody for not giving up, for speaking up, because people actually speak up. That this boy, you are manipulating. Because if these people did not speak up, táwọn èèyàn kan sọ pé ẹ ká má dá lóhùn. This is how the narrative will have fly. Wọn náà dá àwọn èèyàn síta náà. Ó fẹ́ sọ̀rọ̀, ó fẹ́ káwa tó kù náà sọ̀rọ̀. You want to be the only one that is always right. It's not possible. It's not possible. You want to be the only one that is always right. Even when you are wrong, you don't want anybody to correct you. And you want to destroy, technically, you want to destroy people's life. You did this to Bobrisky. Ah, Funra. Now you are doing it to Iyabo Ojo. The next person, most of you, tó ń ṣọ́nsìn is Davido. Ẹ tún sọ, ẹ lọ kọ sílẹ̀, ẹ sọ pé mo sọ bẹ́ẹ̀. Bó ẹ jẹ́ a cut wings ẹ̀, ìyẹ́ tó níyẹn, ẹ jẹ́ a bá kan. Ẹ jẹ́ a kan kó mọ level ẹ̀. There is no big deal in when you have issues with people and you call them and you try to sort everything. There's no big deal. There's no big deal. But he won't do that because of clout chasing and he wants to make money off of social media. He will bring people's life to social media. The issue of them drugging Priscilla and raping Priscilla, how does that affect justice for Mohbad? There was not even a proof. He just said somebody told him. There was no proof. There was nothing. He just threw that out there just because he wants to destroy the daughter's life. That is the person you are following. Ẹ̀yin èèyàn mi, kò jẹ́ bó ṣe jẹ́. Only VDM said Iyabo begged Naira Marley. Is it true? I've said something about this. Tell them to bring a proof out. If we don't see any proof concerning anything anybody is saying now, we are not believing. They said there is a video. That girl wey get stupid nyash, where they don't pack her brain, put her for her nyash. She said she don't see her. Why did they hide the video? Bring them out. But if we don't see any fact and any evidence, we know they believe anything. Ẹ jẹ́ a máa lọ, kò jẹ́ bó ṣe jẹ́. Have a wonderful day, guys. Thank you, thank you, thank you. God bless. Ah, you don't come for the video before. You don't come for the video. But Ọlọ́run jù lọ. That is just it. And Auntie Iyabo, this is a lesson. Stop fighting for people. Let them fight for themselves. Because now that we expect people to fight for you, do you understand? If this was somebody else that VDM was doing it to, Iyabo will come out and be fighting for the person. But now that they don't do am to Iyabo now, nobody is fighting for her. Do you understand? So Auntie Iyabo, don't fight for anybody. Let everybody carry their cross. Don't fight for anybody anymore. Yes, VDM want to clear Sam Larry and Naira Marley. Exactly. He was paid to do that.
Like money passing mama bó ṣe wà yẹn. And for everybody, Labake Olodo is still showing because VDM don cash out. So let Auntie Iyabo too cash out. Labake Olododo is showing in all cinema, nationwide, worldwide, any wide you are. Watch Labake Olododo, a movie by Auntie Iyabo Ojo. So èèyàn kankan sáré bá wa type orúkọ ẹ̀ so that people can know. Labake Olododo, a very unique movie that you have to watch from Iyabo Ojo. Then you will see who Iyabo Ojo is in that movie. You will see who she is in that movie. So kò jẹ́ bó ṣe jẹ́ ẹ̀yin èèyàn mi. That will be all for today. Thank you for joining us. Have a wonderful, wonderful day. Bye. And if there's any update, I'll just come online. Thank you so much. Bye.